Láyàájọ́ òmìnira, èèyàn méjì kú nínú ìjàm̀bá ọkọ̀. Pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe ń yayọ̀ àjọ̀dún ọdún 62 torílẹ̀-èdè wa gbòmìnira, èyí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ kìn-ín oṣù kẹwàá, ikú ti sọ̀kò ìbànújẹ́ sílé àwọn mọ̀lẹ́bí méjì kan látàrí ìjàm̀bá ọkọ̀ tó wáyé lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé yìí. Bí alūkkóró àjọ ẹ̀ṣọ́ aláàbọ̀ Road Safety nípìnlẹ̀ Ogun, abilékọ Florence Okpe ṣe wí, ó ní àfẹ̀mọ́júmọ́ ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 5 níjàmbá náà wáyé ní ibùdókọ̀ Ìyànà Ìgbàdo tó wà láàrin ìlú Ewékòró sí Ìtorí lọ́nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta nípìnlẹ̀ Ogun. Ọkọ̀ akẹ́rù ńlá tí wọ́n ń pè ní Mack tí nọ́ńbà rẹ̀ jẹ́ T 12736 LA ló yọnu sẹ́gbẹ̀ẹ́ títì ọ̀hún lálẹ́ ọjọ́ Etí Friday nígbà tí ọkọ̀ akẹ́rù Nissan Cabstar táwọn èrò méje wà níwájú àtẹ̀yìn rẹ̀ ń bá eré burúkú bọ̀ tó sì yọ sí ọkọ̀ Mack yìí lójijì. Wọ́n lérè àsápajúdé tí Cabstar tí nọ́ńbà rẹ̀ jẹ́ KTU 142 XH náà sá ló mú kó ṣòro fún un láti kó bíréèkì tàbí pẹ́wọ́ fún ọkọ̀ ọ̀hún. Níṣẹ́ ló ṣẹ́rí mọ́ ọ. Ojú ẹsẹ̀ làwọn méjì ti dolóògbé táwọn mẹ́rin sì fara pa yánnayànna. Wọ́n ti kó àwọn tó fara pa náà lọ sí ọsibítù Jẹ́nẹ́rà Ifọ̀ níjọba ìbílẹ̀ Ifọ̀ fún ìtọ́jú pàjáwìrì, wọ́n sì kó òkú méjèèjì náà lọ sí mọ́ṣúárì ọsibítù ọ̀hún. Ọ̀gá àgbà àwọn Road Safety nípìnlẹ̀ Ogun, Kọ̀mándàǹtì Ahmed Umar ti bá mọ̀lẹ́bí àwọn tó dolóògbé náà kẹ́dùn. Ó ní káwọn mọ̀lẹ́bí wọn kàn sí ẹ̀ka iléeṣẹ́ àjọ náà èyí tó wà nílùú Ìtorí fún ìrànlọ́wọ́ tó yẹ. Bákan náà ló kìlọ̀ fáwọn tí ọkọ̀ wọn bá yọnu lójijì pé kí wọ́n rí i dájú páwọn páàkì ọkọ̀ náà sáàyè tó yẹ kí wọ́n gbé e sí láti má ṣe ṣèdíwọ́ fáwọn ọlọ́kọ̀ tó ń bọ̀. Ó sì rọ àwọn onímọ́tò yòókù pé kí wọ́n rọra máa sáré torí ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ ẹ̀mí ò sì láàrọ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.